Ohun tó ṣe ó kù díẹ̀ káàtó, àwọn èèyàn sọ̀kò ọ̀rọ̀ sí Ibrahim Chatta. Wo ẹ̀sín ẹ̀ níta, àwọn èèyàn sọ̀kò ọ̀rọ̀ sí Saheed Balogun. Ẹ wáá wo ohun tí K1 De Ultimate ṣe fún Ebenezer Obey tó mú káwọn èèyàn máa pariwo "Háà ó ṣèyí tán", àwọn aráàlú pariwo lé ọkọ Tonto Dikeh lórí. Ẹ jókòó ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Gẹ́gẹ́ bí ohun tó ń lọ nígboro ayé ẹ̀rọ ayélujára Instagram tí oníròyìn ẹ̀rọ ayélujára Instagram Gistlover ṣe sọ, ó sọ pé ìgbéyàwó Ọlákúnlé Churchill, ọkùnrin kan tó fẹ́ gbajúmọ̀ òṣèré ilé wa Rose, ti dàrú. Ọkùnrin yìí bákan náà ló ti fẹ́ òṣèrébìnrin ilé wa Tonto Dikeh rí tí ìgbéyàwó náà sì forí ṣánpọ́n. Bó tilẹ̀ jẹ́ pé Ọlákúnlé Churchill àti Rose kọ́kọ́ sọ pé kò sí ọ̀rọ̀ fífẹ́ láàárín àwọn tẹ́lẹ̀, wípé tẹ̀gbọ́n-tàbúrò làwọn ń ṣe, ṣùgbọ́n lẹ́yìn-ọ̀-rẹyìn ni wọ́n padà fẹ́ra wọn sílé tí wọ́n sì bímọ fún ara wọn. Pàṣán tá a fi nayálé, ó ń bẹ lájà fúnyàwó gẹ́gẹ́ bíi òwe Yorùbá. Gẹ́gẹ́ bí ohun tí Gistlover ṣe sọ, ó ní Ọlákúnlé Churchill ná ìyàwó rẹ̀ Rose, tíyẹn sì fi ọ̀rọ̀ náà ṣe sónú ẹ̀ kú. Táwọn kan sì ṣàkíyèsí pé obìnrin náà ti pa àwòrán ọkọ rẹ̀ rẹ́ lórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀. Ṣùgbọ́n tọkọtaya náà ti sọ pé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ náà àti pé irọ́ pọ́nńbélé ni. Ọkọ ìyàwó sọ pé òun àti ẹbí òun wà lórílẹ̀-èdè Faransé níbi táwọn ti ń fúnra wọn nísinmi. Àti wípé àwọn tó lérò pé ìgbéyàwó òun máa dàrú wọn yóò dúró pẹ́ dọjọ́ alẹ́ wọn ni. Ìyàwó Ọlákúnlé, ìyẹn Rose náà ti ṣàlàyé pé tóun ò bá sọ ìtàn òun, wọ́n máa bá òun sọ lọ́nà tó tẹ́ wọn lọ́rùn láti lè jẹ́ kí ayé kó gbà wọ́n gbọ́. Irú ayé tá a bára wa nìyí, ó ní láti fi ẹnu ara rẹ̀ ṣàlàyé bọ́rọ̀ ṣe rí. Ó ní òun ò fẹ́ràn kóun máa jáde wá ṣàlàyé bọ́rọ̀ ṣe rí, kì í ṣe ohun tóun fẹ́ràn láti máa ṣe, ṣùgbọ́n òun ní láti jáde láti sọ̀rọ̀ nítorí àwọn ọmọ òun, ẹbí òun àtàwọn tó ń wò òun gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ láti sọ ìtàn òun, òun nìkan lòun lẹ́tọ̀ọ́ láti sọ ìtàn òun, ìtàn òun ni, kò kì í ṣe ìtàn ẹnikẹ́ni, òun lòun lè sọ ohun tó ń ṣẹlẹ̀ láyé òun. Rose tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó jẹ́ ohun tó pani lẹ́rìn-ín nígbà tí àwọn ọ̀tá òun fẹ́ kí ọkọ òun máa na òun nínú ìgbéyàwó òun, ṣùgbọ́n tó jẹ́ pé ẹbí wọn ni wọ́n rí nǹkan bẹ́ẹ̀ yẹn nínú ìgbéyàwó tiwọn. Rose tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọkọ òun ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán dípò pé ó fẹ́ máa na òun, ọkọ òun kò kí ń ṣe ẹni tó máa ń na obìnrin. Báyìí ni Rose ṣe kọ sẹ́rọ ayélujára Instagram rẹ̀ láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé kò sóòótọ́ ọ̀rọ̀ kankan nínú ìròyìn pé ọkọ òun nà òun tàbí pé ìgbéyàwó òun ti dàrú. Àwọn èèyàn sọ̀kò ọ̀rọ̀ sí Saheed Balogun nítorí Fathia látàrí bó ṣe ṣe ọdún iléyà tọdún yìí. Látàrí bó ṣe gbé fọ́nrán kan níbi tó ti ń bọ ẹran ọdún iléyà tí ó sì ń dín. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń kí fún akíkanjú rẹ̀ táwọn kan sì sọ pé ọ̀lẹ lọkọ àwọn kí wọ́n wá wo bí Saheed Balogun ṣe ń dáná, ṣùgbọ́n táwọn kan sọ̀kò ọ̀rọ̀ sí wípé kò síyàwó lọ́dọ̀ ẹ̀, tí wọ́n sọ pé tí kì bá ṣe pé ó kọ Fathia òṣèré ẹgbẹ́ ẹ̀ sílẹ̀ tí wọ́n jọ bímọ fúnra wọn ni, níṣe ni kò bá fẹ̀ sí pálọ̀ tí Fathia máa dáná fún láyàájọ́ ọdún iléyà yìí. Wípé kò kí ń ṣe Saheed ni wọ́n sì máa fi àgbàlagbà ara máa dáná ẹran ọdún iléyà. Táwọn kan sì sọ pé bó ṣe fẹ́ Fúnkẹ́ Adéṣíyàn náà nìyẹn tíyẹn náà fi sílẹ̀ látàrí ìwà ọwọ́ Saheed Balogun.
All right, this is Salah. It is me doing my thing myself. And I decided to go the communal way. It's okay. Communal cooking. Yeah. After sharing Salah, the rest, I have to cook it myself. We are here together. So you see, it is now frying time. Ah, so easy. I learned how to do all this in Ilorin. And I was with my big brother then, Brother Gani. So you can see. I have turned Sedo, Sulemi Sia, Olowo Chibi, the Shadow.
Àwọn èèyàn ń bu ẹnu àtẹ́ lu òṣèré ilé wa ìyẹn Ibrahim Chatta látàrí ohun tó ṣe lójúde ọba tọdún yìí. Àwọn ìdílé kan ló pe Ibrahim Chatta láti wáá bá wọn gun ẹṣin lójúde ọba tọdún yìí, ṣùgbọ́n èyí tí kò dùn mọ́ àwọn kan nínú tí wọ́n sì ń sọ̀kò ọ̀rọ̀ sí wípé ṣebí ó pera ẹ̀ ní mùsùlùmí ni àti pé kí nìdí tó ṣe ń fa sìgá. Táwọn kan sì sọ pé ṣebí kì í ṣe ọmọ Ìjẹ̀bú, kí ló ń wá lójúde ọba, ṣùgbọ́n táwọn kan ti dá wọn lóhùn pé ojúde ọba kò kì í ṣe fọ́mọ Ìjẹ̀bú nìkan, Àwọn ọmọ ìlú míì wá ń wá láti wá bá àwọn ọmọ Ìjẹ̀bú ṣàjọyọ̀ láti lè jẹ́ kí ọdún náà kó lárinrin. Ṣé ẹ ti gbọ́ ohun tí Wàsíù Àyìndé ṣe fún olóyè Ebenezer Obey? Gbogbo àwọn tó rí fọ́nrán náà sọ pé kí ni Obey ṣe fún un tó fi níyì tó fi ní àpọ́nlé tó báyìí. Láìpẹ́ yìí ni Wàsíù Àyìndé kó àwọn ọmọ rẹ̀ tó sì gba ọ̀dọ̀ olóyè Ebenezer Obey lọ láti wá kí i, tó sì ń dárúkọ àwọn ọmọ náà tí wọ́n sì kúnlẹ̀ kí Ebenezer Obey. Lẹ́yìn èyí ni bàbá Obey gbàdúrà fún àwọn ọmọ náà àti Wàsíù Àyìndé fún ara rẹ̀. Gbogbo àwọn tó rí fọ́nrán náà sọ pé kí ni Obey ṣe fún Wàsíù tó fi rí àwọn àpọ́nlé báyìí.